Peter Obi sọ fún Tinubu, bọ́ sí gbangba wàá ṣàlàyé bí orúkọ àtiwé-ẹ̀rí rẹ̀ ṣe jẹ́ gan-an. Olùdíje fúnpò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party LP, Ọ̀gbẹ́ni Peter Obi ti gba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn Bọ́lá Ahmed Tinubu láti bọ́ síta tànmọ́lẹ̀ sí gbogbo awuyewuye tó ń lọ nígboro lórí ọ̀rọ̀ ìwé-ẹ̀rí rẹ̀ àti orúkọ rẹ̀. Peter Obi sọ̀rọ̀ yìí lásìkò ìpàdé tó ṣe pẹ̀lú àwọn oníròyìn kan nílùú Àbújá, olú ìlú ilẹ̀ wa, lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù kẹwàá yìí, nígbà tó ń dáhùn àwọn ìbéèrè táwọn oníròyìn bí nípa èròǹgbà rẹ̀ lórí ìwé ẹ̀rí àti àkọọ́lẹ̀ Tinubu tí Alhaji Atiku Abubakar gbà jáde láti fásitì ìpínlẹ̀ Chicago lamẹ́ríkà láìpẹ́ yìí. Peter Obi ní àwọn awuyewuye tó ń wáyé nípa ààrẹ Tinubu lè padà di iṣu atayanyan kó sì ta epo sáṣọ ààlà orílẹ̀-èdè wa láwùjọ àwọn orílẹ̀-èdè àgbáyé, àyàfi bí Bọ́lá Tinubu tí wọ́n ń fẹ̀sùn ayédèrú ìwé ẹ̀rí kàn bá tètè bọ́ síta báyìí tó sì sọ òkodoro òtítọ́ bọ́rọ̀ náà ṣe jẹ́ gan-an fáyé gbọ́. Obi ní látìgbà tí mo ti ń wo ṣàkún àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé lórí ọ̀rọ̀ irú ẹni tí Tinubu jẹ́ gan-an, awuyewuye yìí tí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lónìí, mo sì tún rí àríyànjiyàn rẹpẹtẹ tí sàbúkẹ́ẹ̀tì Chicago àti èyí tí Tinubu fún àjọ elétò ìdìbò INEC mú wá. Kí n má parọ́, ó bà mí lọ́kàn jẹ́ gidi láti rí ohun tó ń ṣẹlẹ̀ yìí. Yàtọ̀ sí pé kò sí orin méjì lẹ́nu àwọn oníròyìn nílẹ̀ yìí àti nílùú òyìnbó lásìkò yìí ju ọ̀rọ̀ ìwé ẹ̀rí Tinubu lọ, ojoojúmọ́ làwọn èèyàn ń rọ̀jò ìbéèrè sí mi pé irú orílẹ̀-èdè wo ni Nàìjíríà wàá fẹ́ dà báyìí lójú gbogbo àgbáyé pẹ̀lú ìṣẹ̀lẹ̀ akótìjúbáni yìí. Lójú àwọn tó ń wò wá lóde, ọ̀rọ̀ yìí ti mú kí wọ́n bẹ̀rẹ̀ sí í wo gbogbo ọmọ Nàìjíríà bí ẹni tí kò ṣeé fọkàn tán, oníjìbìtì, ayíwèé àti olè tó ń fi ẹni tó jẹ́ pamọ́. Irú nǹkan yìí kò yẹ kó wáyé, ọ̀rọ̀ tó sì yẹ ká tètè gbọ̀n dànù ni. Lérò tèmi o, kò yẹ kí ààrẹ Bọ́lá Tinubu jẹ́ kí ọ̀rọ̀ yìí nọsẹ̀ dé ibi tó dé yìí. Àmọ́ ní báyìí, ó bà ní kò tí ì bàjẹ́. Mo rọ Tinubu pé kóun fúnra ẹ̀ bọ́ sí gbangba gẹ́gẹ́ bí ipò ààrẹ tó wà, kó tàn mọ́lẹ̀ sáwọn nǹkan tó ṣókùnkùn nípa ara ẹ̀ fáráyé, kó bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ ẹ̀, iléèwé tó lọ gan-an, àwọn sàbúkẹ́ẹ̀tì tó gbà àti gbogbo ohun tó ṣẹlẹ̀, kó jẹ́ ká mọ ìgbà tó sìnrú gẹ́gẹ́ bí agùnbánirọ̀ àti ibi tó ti sin ilẹ̀ bàbá rẹ̀ ọ̀hún. Èyí ni mo rò pé ó bọ́gbọ́n mu tó sì lè tètè bomi paná lọ́gbọ́lọ́gbọ́ yìí o. Bẹ́ẹ̀ ni Peter Obi sọ. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.